Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjààbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Muhammadu lẹ́ni tọ́lọ́run rán, aláàánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tójúmọ́ bá ti mọ́, a ó máa yìn ọ́ ní Muhammad. Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatu. Wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatu. Adúpẹ́ fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Torí Ọlọ́run ọba, ọba tó lágbára ni. Ọlọ́run ọba tí ń ṣe ohun tó wù ú.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọba tó fún wa ní ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba tó jẹ́ kó jẹ́ aṣíwájú ẹ̀dá. Ọlọ́run ọba tó jẹ́ kó tọ́ wa sílànà ẹ̀sìn Islam.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọba tó jẹ́ kó lè fún wa ní Alukuran alápọ̀nlé. Ọlọ́run ọba tó wá jẹ́ kó mú ẹ̀sìn àlàáfíà yìí wá. Kọlọ́run dákun kó má gba ẹ̀sìn àlàáfíà náà lọ́wọ́ wa.
Àmín.
Kọlọ́run wá dákun, gbogbo àwa tá à ń ṣẹ̀sìn yìí, tá a sọ pé à ń tẹ̀lé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kọlọ́run jẹ́ á lè máa mú àlàáfíà lókùnkúndùn.
Àmín.
Nítorí ẹ̀sìn tá a bá ń sìn tá a bá ti fàlàáfíà ṣe, kì í ṣẹ̀sìn.
Kì í ṣẹ̀sìn.
Àti pé ohun tóun ti ń ṣẹ̀sìn. Ọlọ́run má jẹ́ á ṣẹ̀sìn láyé.
Àmín.
Olódùmarè má jẹ́ á ṣẹ̀sìn. Kọ́lọ́run wá wọlá wípé à ń ṣe ọjọ́ bí ànábì. Kọ́lọ́run dákun kó jẹ́ kí yẹ̀yẹ́ gbogbo wa kó da yẹ̀yẹ́.
Àmín.
Kọ́lọ́run wọlá pa à ń ṣọjọ́ bí ànábì. Kọ́lọ́run kó jẹ́ kí gbogbo ohun tí ó le kokoko kó dẹ̀rùn.
Àmín.
Kọ́lọ́run wọlá wípé a ti ẹ̀tún fọjọ́ kan sọ pé tó ẹ má wá bí iṣẹ́ tẹ̀tẹ̀ pàwọ́ wá bí iṣẹ́ ń tí a Ẹ à ní ṣọ́ọ̀ṣì ní ẹ má bínú.
Àwọn iṣẹ́ ń tí a.
Ẹ kọ́lọ́run wá ti torí ẹ̀ wípé a sinmi, kó fún gbogbo ọkàn tí ń dààmú, kó fún wọn nísinmi àlàáfíà.
Àmín.
Kọ́lọ́run wá dákun, lọ́tùn lósì, ó ń bọ̀ lókè, ó ń bọ̀ nsàlẹ̀, wọ́n gbé wọn lọ́tùn, wọ́n pa wọ́n lósì, kọ́lọ́run bá wa fòpin sí lórílẹ̀‐èdè Nàìjíríà, kó torí kò sórílẹ̀‐èdè tí a mọ̀ tàjẹ̀ sílẹ̀. Wàláhì tàláhì súnmọ́ bíláì làsílẹ̀ wa àti tẹ̀síwájú orílẹ̀‐èdè ọ̀hún, ọwọ́ ẹ̀yìn ló wà. Kọ́lọ́run wá dákun kó jẹ́ kí tẹ̀síwájú orílẹ̀‐èdè Nàìjíríà kó bọ́ ọwọ́ wájú.
Àmín.
Insha Allah bikudratillah, lọ́lá àwọn ànábì Ọlọ́run, lọ́lá àwọn ànábì tó ti ṣáájú, lọ́lá ànábì Musa, lọ́lá ànábì Isa, lọ́lá ànábì Ádámọ̀ bàbá wa, kọ́lọ́run wá wọlá ànábì akẹ́yìndégbẹ̀gbọ́n ilé tá à ń sọjọ́ ìbí rẹ̀ lónìí tá a ti torí ẹ̀ gbọ́ lóde, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́run gbàdúrà wa, kọ́lọ́run ṣe wá ń dáadáa, kọ́lọ́run ràn wá lọ́wọ́, kọ́lọ́run fún wa lálàáfíà tá à ń fẹ́, kọ́lọ́run wá pèsè owó fún wa. Gbogbo ẹni tó bí ń pa, kọ́lọ́run fún wa lóúnjẹ ayọ̀.
Àmín.
Gbogbo àwa tó yẹ pé àlàáfíà kálá àlàáfíà.
Àmín.
Gbogbo àwa tá à ń wáṣẹ́, kọ́lọ́run jẹ́ àríṣẹ́.
Àmín.
Gbogbo àwa tó yẹ pé owó nìkan là ń wá, Ọlọ́run jẹ́ arówó.
Àmín.
Àwa tá à ń wápò, Ọlọ́run jẹ́ àrípò.
Àmín.
Àwa tá à ń wá ìlọsíwájú, Ọlọ́run jẹ́ àmì o.
Àmín.
Àwa tó sì jẹ́ wípé ọmọ là ń wá, Ọlọ́run jẹ́ àrí.
Àmín.
Insha Allah bikudratillah. Ẹ̀yin obìnrin náà sọ pé ẹ̀yin tẹ́ ń wọkọ̀, padà gbogbo ẹ̀yin tẹ́ ń wọkọ̀, gbogbo àwa tá à ń wọkọ̀, kọ́lọ́run dákun kó pèsè ọkọ alálùbáríkà fún yín. Gbogbo àwa tá à ń wáya, kọ́lọ́run pèsè aya alálùbáríkà fún wa.
Àmín.
Àwa tó sì jẹ́ wípé a ti láya ńlé àmọ́ ọkàn wa ò balẹ̀, kọ́lọ́run fi fọkàn balẹ̀ sínú ìgbéyàwó wa. Àwa tá a ti lọ́kọ ńlé tó jẹ́ pé ojoojúmọ́ báyìí omi ẹkún là mọ́ wà mu, kọ́lọ́run gbẹ ẹkún lójú yín, kó fẹ̀rín sẹ́nu yín. Insha Allah. Ọlá bisimilahi bisimilahi rahman rahim, alhamdulilahi rabbil alamin, arahman rahim, maliki yawmidin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Mo lérò pé ẹ̀yin náà tẹ́wọ́ àdúrà.
Wọn ní tẹ́wọ́ àdúrà kẹ́.
Kókó, ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì ní kí ni orílẹ̀-èdè Nàìjíríà kankan náà gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run là ń sìn.
Ọlọ́run kan ni o.
Ọlọ́run ni.
Kò pé méjì.
Oníkálukú ṣe ń sìn Ọ̀tọ̀ọ̀tọ̀.
ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni.
Nínú ìwé ìròyìn Daily Post mo kọ́kọ́ wà láàárọ̀, ẹ láǹfààní láti kí àwọn èèyàn yẹn mọ́wọ́ rí fún tọdún yìí.
Tọ́.
Àyẹ́ káwọn èèyàn yín, ẹ ká fún yín, ẹ ká fún ológun ìṣẹ́jú.
20 ìṣẹ́jú tọ̀.
Tí wọ́n fi pé.
Ó dáa.
Àmọ́ ẹ láǹfààní bójá kọ́dà kọjá ìṣẹ́jú 10, ẹ káwọn èèyàn yín. Ó ní ojú ó bọ̀ ọ́, mo sunkún.
Ah, àìrógun ẹkún.
Alámájà àrógùn ẹkún.
Àmín.
Àmọ́ omi bọ́ lójú mi níbi mo ṣe rí ọ̀nà orílẹ̀-èdè Nàìjíríà, àwọn òpópónà wa. Ó burú jáì. Nígbà mo rìnrìn àjò, ó burú jáì.
Ìgbà wo wá ló lọ yìí?
Èmi kọ́. Àwọn ètí lọ.
Ẹsẹ̀ fẹ́ lọ ní nínú ìwé ìròyìn Daily Post wa, Umahi náà tó sì sọ bẹ́ẹ̀, ẹni tó jẹ́ mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ abẹ́ fún iṣẹ́ àti ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Lójúwé ìròyìn Vanguard lónìí, lójúnà láti lè kojú ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ ti ṣètò àwọn ọkọ̀ òfurufú tí wọ́n fi ń jagun 12 báyìí.
Ọ̀dà, nínú ìwé ìròyìn Daily Post náà mo ṣe wà, ọ̀dọ̀ Umahi náà mo sì jókòó sí. Ṣé bí mo ṣe wà yìí, èmi tó ń wò yìí, èmi dókítà Ọlámídé yìí, mo sì jókòó yìí, lẹ́yìn Ọlọ́run, Tinubu nìkan ló tún lè yí àṣẹ mi padà. Bẹ́ẹ̀ ni.
Bíbó wa ni?
Kò sí ìwọ́bọ̀ o.
Ìyẹn ni pé ọ̀gá iléeṣẹ́ wa báyìí kò lè yí àṣẹ rẹ̀ padà.
Lẹ́yìn Ọlọ́run sẹ́, Tinubu nìkan ló tún lè yí àṣẹ mi padà.
Sọ ti níṣẹ́ mi síbòmí tó sọ fún mi.
Ooo, Prefer Kọ́ládé. Lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, Tinubu nìkan ló tún lè yí àṣẹ mi padà.
Ọ̀gá iléeṣẹ́ rẹ̀ náà kò lè yí padà.
Mo sọ, mo sì fi gbáyà.
Umahi
Umahi ló ń sọ bẹ́ẹ̀ lórí 9,000 tábìlì káwọn kan sọ pé wọ́n máa ta sìmẹ́ǹtì torí o ti ń wá wàkúwà, o ti wá wàkúwà sí mi lẹ́sẹ̀, ọ̀wọ́ wàkúwà sí mi lẹ́sẹ̀, ọ̀wọ́ wàkúwà sí mi lẹ́sẹ̀, káyọ̀ ọwọ́ báyọ̀ ọmọ rí ẹni sìn kọ́ máa wò pé à ṣé èmi ọmọ yìí ń ba lọ́mọ yìí ń ba Ẹni tí mo sọ kọ́, ẹni tí mo sọ kọ́, ọ̀jẹ̀kẹ́lẹ́ ẹ̀dẹ́ ọ̀pẹ̀ẹ̀dẹ́, èmi sọ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún.
irú tó sọ ni mò ń bẹ́ẹ̀. Àtọ̀ bí a kò má bínú.
Mo ti bínú.
Má bínú.
Mo ti bínú.
Ọwọ́ sọ bínú nínú èso ẹ̀mí o.
Ẹ̀hẹ́, nígbà tí wọ́n ti tìkùtì sí lẹ́sẹ̀ mọ́, ọ̀yà sọ fún ọ̀gá ilé iṣẹ́ pé ọ̀dà, nítorí pé ń tọ́sọ̀ rèé o, ẹ fún ní 5 million.
Àtọ̀ ọ̀gá iléeṣẹ́ Kaftan Television, ṣé ká dárúkọ wọn, ká má dárúkọ wọn?
Ẹ̀yin nìkan ní nǹkan sí bá ń fi bò bẹ́ẹ̀, wọ́n fẹ́ dàpọ̀ wọn akọ.
Ọ̀gá iléeṣẹ́ Kaftan Television, Adéwọlé Adébáyọ̀ Esquire.
Esquire. Esquire.
Dókítà Ọlámídé ni wọ́n ti wá sọ wípé àwọn fẹ́ kí ẹ fi owó kún owó oṣù àwọn.
Owó oṣù kọ́ mo sọ, owó oṣù kọ́ mo sọ, wọ́n fún mi 5 million.
Ok, kò tún ní pẹ̀lú owó oṣù.
Owó oṣù yàtọ̀.
Owó kí wàá ní owó àjẹmọ́nú.
Àjẹmọ́nú nù.
Dókítà Ọlámídé káre.
Èwo lọ̀rọ̀ káre náà rọ̀ yìí báyìí?
Ṣé èèyàn ò lè kí ọ ní pẹ̀lẹ́ ni?
Tètè mi náà bá lo mọ́tò tí kò dáa.
Kò sí nǹkan tó burú.
Tó burú jù.
Kódà ó gbé mi síwájú ọkọ̀.
Wọ́n náà bá ń lo mọ́tò tó burú jù. Ká máa bọ̀ wá síbi iṣẹ́, ká ṣe convoy.
Ẹ́ àbọ̀ nà bọ̀ ni.
Ṣé nǹkan wá burú? Èmi wà wájú, wọ́n wà lẹ́yìn ẹ̀yìn. Torí tí máa ń bọ̀ wájú, tí ì máa fi mírọ̀, ì máa fi wo ẹ̀yìn. Tí wọ́n kàn ti wò pé èèyàn kan fẹ́ ṣe kinní kan lẹ́yìn ẹ̀ ń paaki ní gbogbo yín ẹ̀rọ ibì kankan mọ́. Àfi ká solve problem.
Ó ti yé mi.
Èmi kàn máa sọ bẹ́ẹ̀, Umahi náà ló sọ bẹ́ẹ̀, mo ṣe sọ lẹ́ẹ̀kan ní ìwé ìròyìn Daily Post ló sì wà.
Tó lójúwé ìròyìn Vanguard lónìí, ilé aṣòfin àgbà ti gba Ọláyẹmí Cardoso wọlé gẹ́gẹ́ bí gómìnà báǹkì àpapọ̀, ìyẹn Central Bank of Nigeria, àti àwọn mẹ́rin mìíràn gẹ́gẹ́ bí igbákejì gómìnà náà.
Gómìnà ọ̀dà, nínú ìwé ìròyìn Punch ni mo wọ̀ lọ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ OPS náà ló ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n sọ pé ẹgbẹ́ òṣìṣẹ́ kò dá báyìí, ẹ dákun. Inú ìwé ìròyìn Punch ló wà.
Kémi náà bọ̀ lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ mínísítà fún iṣẹ́ Dave Umahi ni ó ti sọ wípé nínú iṣẹ́ ojú ọ̀nà tí àwọn bẹ̀rẹ̀ yìí, wípé kò sí èyí tí yóò tó ọdún 7 tí àwọn yóò fi parí rẹ̀.
Ọ̀dà, nínú ọdún 4 ni wọ́n sì ní.
Ẹ̀yẹ ni wọ́n ti ní kò lè tó ọdún 7.
Kò lè tọ́dún 7. Ẹ lè fẹ́ kọjá ọdún 4 lẹ́nu.
Ẹ lè jẹ́ ọdún 5.
Wọ́n sì lọ́dún 4.
Tọ̀.
Wọ́n tiẹ̀ ní tọ́dún 4 mọ́ báyìí. Ṣé wọ́n ti lò ní ọdún 4 wọn Inú ìwé ìròyìn Daily Post tí mo wà láàárọ̀ yìí, ìbẹ̀rùbojo náà ló ti wà ní ìpínlẹ̀ Taraba níbi tribunal bí wọ́n ṣe sọ pé ọjọ́ àbámẹ́ta yìí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀.
Wọ́n ti lò bẹ́ẹ̀ ni. Ẹ nílò láti fi kún ètò ìṣúná ọdún 2023 lórí tábà lórílẹ̀‐èdè yìí, àjọ NTCA ni wọ́n rọ Tinubu bẹ́ẹ̀ lójúwèé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí.
Ìpèsè tábà nílẹ̀ yá àbí yíyún tobacco.
Tobacco.
Ọ̀dà, nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, kò yẹ kó jẹ́ pé à ń yọni nípò náà lẹ́ máa lò bí ohun èlò láti fi ọgbọ́n múni lọ́nà tí kò tọ́. Àwọn agbẹjọ́rò kan náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kìlọ̀ fún àwọn aṣòfin nípínlẹ̀ Ondo ẹ má máa lò bí ohun èlò.
Bákan náà, nípínlẹ̀ Ondo tí ọwọ́ àwọn náà ni mo wà lójúwèé ìròyìn Vanguard lónìí. Ilé-ẹjọ́ tribunal tìpínlẹ̀ Ondo ni ó ti fagilé ìdìbò Nelson Akínsùrọ́jú ti ẹgbẹ́ òṣèlú APC wípé kí wọ́n tún ìdìbò náà ṣe.
Ọ̀dà nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, èmi tẹ̀ ń wò yìí, wọ́n jẹ́ kí GDP wa, ìyún èrè lórí ẹnì kọ̀ọ̀kan, kó ṣe bẹ́ẹ̀ kó gbẹnu sókè sí $1 trillion láàrin ọdún 8 péré. Bẹ́ẹ̀ ni, àwọn tó bẹ́ẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ.
Ó pọ̀, ó pọ̀ fún wàrísì rẹ̀ mo mọ̀.
Àmọ́ èmi kọ́ lélẹ̀.
Àwa ló sọ.
Ẹni tó jẹ́ gómìnà báǹkì àpapọ̀ Nàìjíríà tuntun, Cardoso, náà ló fún ògùn ẹ̀gbárí bẹ́ẹ̀.
Tọ́, ó dára bẹ́ẹ̀. Lójúwèé ìròyìn Leadership lónìí, kò sí irúfẹ́ atótónu yòówù tó lè ṣe, ó tẹ̀ tó wo dókítà yìí, kò sí nǹkan tó fẹ́ sọ, kò sí òṣèbó sọ pé ó lẹ́nu máa gbogbo nǹkan tó bá wù ẹ́ kó sọ, gbogbo agbára tó bá wù ẹ́ kó sà ẹ́ tó yóò gbé ọ wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Èmi bọ̀dá Lámìdé, tí n bá wọlé kí n gbá.
Kí lọ ní?
Lọ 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 lọ.
Ọ̀rọ̀ ẹnu nìkan ló gbọ́ fi ń wọlé lórílẹ̀-èdè Nàìjíríà.
Gbàgbé, tí n bá wọlé, tí n bá díje, tí n bá ti wọlé kí n gbá. Gbàgbé, gbàgbé.
Tó bá ti gbá epo dòdò.
Gbàgbé, èmi ò ní wọlé. Èmi ò gbàgbọ́ di àpótí ìbò, èmi ò ní wọlé. Èmi ò wo ọ̀dà ìwọ ṣiṣẹ́.
Ìwọ ọmọ òṣèlú Nàìjíríà.
Èmi ò mọ̀ òṣèlú Nàìjíríà.
Ó mọ̀.
Wo, mo mọ̀ òṣèlú Nàìjíríà, mo mọ̀ òṣèlú ẹlẹ́kùnjẹkùn ní Nàìjíríà, mo mọ̀ òṣèlú ilẹ̀ Nàìjíríà, mo wá mọ̀ òṣèlú kọ́ọ̀dùyà.
Ọ̀kún ọ̀kún, ọ̀yà, calm down, calm down.
Èmi ò ní wọlé, wọ́n sọ pé màá wọlé tí n bá díje.
Ah, ìǹtí mọ̀, àmọ́ báyìí báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n nàka sí Àtíkù Abubakar bẹ́ẹ̀.
Ẹ kí wá sí mi náà.
Ẹ mo fẹ́ kó kọ́kọ́ kí agbára ẹ kọ́kọ́ lọ sókè kí n wo bó.
Èmi ò wọlé àní kí ni ẹgbẹ́, èmi ò ní wọlé kí n díje ní kí ni.
Àtíkù Abubakar tó jẹ́ bàbá alákùn o, kí ni kí n pè é?
Ẹ̀yọ́ yàtọ̀ àti nígbà tí wọ́n náà sọ ní Àtíkù Abubakar, kí ló kọ mi?
Ìmọ̀ at this junction yìí morúkọ rẹ̀.
Ògúnlékè Samuel Olúbáyọ̀ Ọlámídé, ọmọ bó Àtíkù?
Ìmọ̀.
Ọmọ ẹkùn.
Ìmọ̀.
Ọmọ ẹkùn bó lèmi?
Ìmọ̀.
Ìlú nìkan kọ́, àwọn àlóhùn lé wa.
Ah, ògùn burúkú ń bẹ lọ́wọ́ yìí, ó ti yé mi, ó ti yé mi.
Èyí nìkan kọ́, ẹni tí ò bá ní jẹ́ jẹun lọ́dọ̀ wa, àágbọ̀ tiẹ̀ mú ń jẹ ni. Àwọn òye sọ yí pé àyàn kò mẹ̀ wo sọ̀rọ̀ ní ọ̀bá jájọ Wọ́n yà jábùkún, oúnjẹ pọ̀.
Bá wọ́n bùkún. Àti máa jẹ́.
Ànìkan ni àwọn fẹ́ lọ torílẹ̀-èdè Nàìjíríà sí ni, a sì wọlé.
Má wọlé, mo ti wà lẹ́yìn rẹ̀, ọ wọlé.
Ọ wà lẹ́yìn mi.
Mo wà lẹ́yìn rẹ̀.
Irọ́, wà lẹ́gbẹ̀ẹ́ mi, má sì lẹ́yìn mi.
Irọ́, lẹ́yìn Ẹ Tó jẹ́ ọba ti rí lẹ́yìn mi, wọ́n bẹ́ẹ̀ wò ni.
Ojú mi ò tẹ́yìn. Ojú mi ò tẹ́yìn. Ẹ́.
Màmá bẹ́ẹ̀ wo nǹkan tó jẹ́ ọba ti tó lẹ́yìn.
Wà lẹ́gbẹ̀ẹ́ mi, tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, wà máa rí.
Ẹ yá, ìyẹn náà ti dà.
Ọ̀sùn yìí ò ti dà. Ìpínlẹ̀ Ọ̀ṣun mo gbà lọ báyìí ní ìsìn.
Tọ́.
Nípínlẹ̀ Ọ̀ṣun tí mo sì wà, lórí ọ̀rọ̀ SDG, àwọn iṣẹ́ àkànṣe SDG, ẹni tí ó jẹ́ Abẹ́ṣinkáwọ́ Oyètọ́lá náà ló ti fẹ̀sùn kan Adeleke wípé ó ń fi àwọn iṣẹ́ àkànṣe òun ó fi ń ṣe ọ̀rọ̀ òṣèlú, kò sì yẹ kó jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ tó bá rí bẹ́ẹ̀ o. Èyí hàn Sustainable Development Project eléyìí tí wọ́n ti kó lẹ̀ tẹ́lẹ̀.
Ìlú Oǹdó, ìpínlẹ̀ Oǹdó tiwantiwa òní mo ṣì wà báyìí pẹ̀lú àṣẹ tí ń bẹ lọ́wọ́ wa àti òróró, àwa ọmọ irú òróró bí òróró ẹ̀pà àbí
òróró ẹja, àbúrò ẹja.
A ti gbẹ́sẹ̀ lé àwọn ìgbésẹ̀ yín láti rọ igbákejì gómìnà ìpínlẹ̀ Oǹdó lóyè. Ilé-ẹjọ́ ìpínlẹ̀ náà àwọn ni wọ́n fi léde.
Ṣé mọ̀ pé gbọ́nmi sí omi ò tó ti ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo yìí, ó yà sọ̀rọ̀ ń pa rẹ̀. Ẹ a kàn ṣe bí kì í ṣe pé àkúkú rí a rí, àmọ́ nǹkan ẹyọ kan táwa ń wò ní wípé ọ̀rọ̀ àwọn olóṣèlú bí ọ̀rọ̀ tọkọ-tìyàwó ni. Bí tọkọ-tìyàwó bá ń jà, ṣọ́ra àti dá sí i, torí nígbà wọn bá parí ẹ̀ tán, orí rẹ̀ ni wọ́n padà fi fágbọ́n.
Ni wọ́n fi fágbọ́n, bẹ́ẹ̀ ni bọ́rọ̀ wọn ṣe rí nù.
Ọ̀rọ̀ bọ́rọ̀ wọn ṣe rí, ọ̀rọ̀ ọ̀fẹ́ sì rè bí àdánwò ni. Ọ̀rọ̀ olóṣèlú ẹ̀ díẹ̀ ló ṣe é dá sí ń bẹ̀. Àwọn ni wọ́n mọ ohun tí wọ́n rí Tí wọ́n fi wá ru, tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n wá lu ọwọ́.
tó fi wá ru ọwọ́.
Ẹ̀ sì mọ̀ pé Akérédolú yìí náà, igbákejì rẹ̀ àkọ́kọ́, bí wọ́n ṣe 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 rè, igbákejì rẹ̀ lẹ́ẹ̀kejì tún rè.
Àtúntì wà lórí ẹ̀ báyìí.
Àtún ti wà lórí rẹ̀ báyìí. Àmọ́ ní táwa ń sọ ni wípé ẹ̀yin aṣòfin, tó bá jẹ́ pé òṣèlú lẹ fẹ́ fi ṣe, tí èṣe pọ̀ ṣẹ̀ lóòótọ́, ẹ̀ tẹ́yẹ pé Ẹ rí nǹkan kan, ẹ kàn wá nǹkan ni, ẹ kàn wá nǹkan sí lẹ́sẹ̀ ni. Ẹ̀yin nu.
Ọlọ́run nu.
Ọlọ́run nu. Tó bá sì wá jẹ́ pé igbákejì gómìnà, ẹ̀yin náà ẹlẹ́bọ lẹ́rù, àmọ́ ẹ̀ ń wò pé alágbára kò sí tẹ́nìkan ó ṣe fún wa, ẹ̀yin nu. Ọlọ́run nu. Ẹ má wàá fi ìdàgbàsókè ìpínlẹ̀ Ondo, ẹ má fi ṣòṣèlú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí ibi ìdàgbàsókè ìpínlẹ̀ Ondo làwa ti máa rí jẹ. Àwa mẹ̀kúnnù ni o. Tí ò bá sí ìdàgbàsókè, ńbo la lọ? Yorùbá ti sọ̀rọ̀ kù, wọ́n ní bọ́ọ̀dẹ̀ ọ̀dùn bí ìgbẹ́ lè lù rí. Kódà kò sọmọ tálákà tí ó ròde ẹmu. Ẹ àwọn ọmọ olówó yín tí ó sì máa ròde ẹmu, kì í ṣe ní ìlú náà wọ́n wà o. Wọ́n mọ̀ pé wọ́n ń bẹ nílùú òkèèrè. Nǹkan ẹyọ kan tẹ́mi kàn mọ̀ ní wípé kò sí ohun tẹ́dà ṣe láyè tí ò ní ṣe bẹ́ẹ̀ gbèrè rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ọkàn yẹn pé ńgbà tó bá yá, àwa náà láti máa sọ pé, "Ah, Olúwa, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó ṣe bẹ́ẹ̀." Bẹ́ẹ̀ sì rèé, níta ẹ ti ṣe lẹ̀ ńlẹ̀ ń jẹ. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, NBA, ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n ti sọ yìí pé kí ilé ẹjọ́ gíga orílẹ̀‐èdè wa Nàìjíríà kí ó ṣe bẹ́ẹ̀, kí ó gba àwọn onídàájọ́ tó pọ̀ sí, kí ó sì gbé owó oṣù wọn, kó gbé wọn sókè. Ìjọba àpapọ̀ náà ni wọ́n bá wí bẹ́ẹ̀.
Tó lójú ìwé ìròyìn Vanguard lónìí, níbi tí a bá dé yìí, a ò lè ní sùúrù mọ́. A ó bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tí kò lọ́jọ́ ní ọjọ́ 3 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Àwọn àjọ NLC yẹn, àjọ ẹgbẹ́ òṣìṣẹ́, àti TUC, ìparapọ̀ àwọn méjèèjì ni wọ́n ní àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tí kò lọ́jọ́ báyìí.
Wọ́n ti wá fẹnu kò àwọn méjèèjì. Wọ́n ní ìyanṣẹ́lódì aláìní gbèdéke, à ń bẹ̀rẹ̀ ní ọjọ́ 3.
Bẹ́ẹ̀ ni, oṣù kẹwàá.
Kí lẹ rí sọ sí ẹ̀yin ará ilé? Ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí ẹ̀. Ó ṣe kókó.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì. Wọ́n fẹ̀sùn kan ìjọba àpapọ̀ yanturẹrẹ o. Àmọ́ ohun táwa ń wò ní wípé sọ yẹ nínú tá a kò sí kí ìyanṣẹ́lódì ò tún wá tọ́jọ́ pàtì jẹun dìrọ̀rùn tá a gbọ́dọ̀ wí mí.
kó wáyé, ká má sọ Míì. Bẹ́ẹ̀ ni.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, wọ́n sì mọ̀ pé bàbá wa láti Alágboolé, wọ́n ń bẹ ńlé lákòókò yìí. Wọ́n lè bàbá wa láti Kanji, wọ́n ń bẹ ńlé.
Láti Niger.
Kábíyèsí, wọ́n ń bẹ ńlé. Bàbá wa láti Ọ̀rẹ́, wọ́n ń bẹ ńlé. Láti Ìgbò Òṣogbo, wọ́n ń bẹ ńlé.
Èkó. Òṣogbo.
Láti Èkó, wọ́n ń bẹ ńlé. Kò síbi tẹ́ ẹ wà tí ẹ sí ńlé. Ẹ bá a dá sí i. Nínú ìwé ìròyìn Daily Post tí mo wà, àkókò rèé o láti ṣe bẹ́ẹ̀, láti fọwọ́ òsì júwe ilé fún Wike. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Ọbaṣẹ́kì náà ló sọ bẹ́ẹ̀. Má máa wò mí ń wò ó kí mọ́.
A ò rán ẹnikẹ́ni láti bá wa dúnàádúrà pẹ̀lú àwọn báńdíìtì o. Èyí tẹ́ sọ pé ẹ ti ní ẹ̀rí àrídájú wípé ìjọba àpapọ̀ àtàwọn báńdíìtì pé àtijọ́ ní ìdúnàádúrà, wọ́n ní àwọn ò rán ẹnikẹ́ni, ìjọba àpapọ̀ òní ó sọ bẹ́ẹ̀. Mínísítà fún ètò ààbò gan-an òní ó fi léde bẹ́ẹ̀ báyìí lójú ìròyìn Vanguard.
Ọ̀dà. A mọ ẹni tí ń parọ́.
Bẹ́ẹ̀ ni, láìpẹ́.
Nǹkan kan tó kàn máa ń dùn mí ni pé wọ́n padà fi ọ̀rọ̀ bò mọ́lẹ̀ ni. Nǹkan míì wọ́n padà fi bò mọ́lẹ̀. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ibi tó yẹ ká sọ̀rọ̀ sí, irọ́ o.
Táwọn ní sọ̀rọ̀ lọ́bẹ̀.
Irọ́ o.
Àmọ́ rí ọ̀rọ̀ lórí ni.
A máa dó de, wọ́n máa dó dà wá kan ní pé àwọn tí wọ́n lè forí wọn fágbọ́n rèé. Ọlọ́run ò sì ń jẹ́ wọ́n forí wọn fágbọ́n. A máa sọ tíá.
Àmín.
Ibi tó bá yẹ ká wọ̀ sọ̀rọ̀, àá sọ. A ti fẹ̀mí wa fọ́lọ́run sẹ́ẹ̀. Irú wa ti fẹ̀mí wa fọ́lọ́run. A mọ̀ pé àwọn wọ́n ń dó dọkọ ọkọ bímọ.
Kí ló ń gbìyànjú láti sọ báyìí?
Kì í ṣe páwa náà ò ní orí àní pinnu láti níyàwó, láti jókòó káwọn kí gbogbo wọn máa jèrè wa, ká máa gbáyàn. Àmọ́ a ti fẹ̀mí wa sọ́dọ̀ Ọlọ́run pé bọ́ bá rí bẹ́ẹ̀ dáadáa, bí ó bá sì rí bẹ́ẹ̀, àá sòótọ́ ìṣẹ́, àá sòótọ́ yìí.
Bí ò bá tún rí bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ńlá wa, ìpínlẹ̀ Kánò mo sì gbà lọ. Gómìnà Abba Yusuf náà ló jẹ́ pé ó ti yan àwọn olùbáṣiṣẹ́pọ̀ rẹ̀, àwọn abáṣinkáwọ́, àwọn aides 94.
Bíbó wa ni.
Ẹ dákun, ìmọ̀ràn.
Irú ìmọ̀ràn náà fẹ́ gbà sátòde ọ̀run ni wọ́n ti fẹ́ lọ mú mọ̀ràn wa ni.
Àwọn abẹ́ṣinkáwọ́ rẹ̀ pàtàkì 94.
94.
Wá 480.
90.
Ó kù 6
pé 100.
Special assistant nìkan ni o, kò tí ì kan special adviser o.
Tọ́.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ohun tó bá fẹ́ fi wọ́n ṣe á padà mọ́. Á mọ̀.
Nínú ìwé ìròyìn Punch mo ṣì wà náà, ìpínlẹ̀ Ògùn mo ṣì wà. Prevent ọmọ bàbá Kọ́ládé.
Ó dókítà.
Alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fọwọ́ sí ju ilé fún níjọ́ kìíní àná nítorí pé ó fẹ̀sùn kan gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé ó kówó tó yẹ kó fún àwọn ìjọba ìbílẹ̀ lọ sí ibòmíì náà ni wọ́n sọ yìí pé tó wọ́n gbé e lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ sì sọ pé kó wà ní àgọ́ ọlọ́pàá ní rìmáìndì títí tí ó fi san béèlì eléyìí tí wọ́n lọ láǹfààní láti san. Wọ́n lè gba béèlì rẹ̀, àmọ́ yóò sanwó.
Ó dáa. Bákan náà, nípínlẹ̀ Ògùn tí ọ̀wà náà ni kò sí ìpalẹ̀mọ́ kankan fún àyájọ́ ọjọ́ òmìnira, ìyẹn October 1st. Kódà a ò ṣe ayẹyẹ October 1st kankan bó ti wulẹ̀ òkè ó mọ nípínlẹ̀ wa. Ìjọba ìpínlẹ̀ náà, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ lójúwé ìròyìn Daily Trust lónìí.
Alágbára pọ̀.
October 1st yìí, gbogbo wa ṣáà ń fárígá, ìjọba àpapọ̀ ní.
A ṣe.
Tọ́.
Ìjọba ìpínlẹ̀ náà tún sọ pé a ṣe. Ṣé é ṣe pé àbí ohun tí Àbí ohun tí mò ń rò ní.
ká fojú sùnùkùn wò.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ó pé kí mò ń rò.
Kí ló ń ro? Ìròkúrò náà ni.
Kí mò ń rò, kí mo rí rò láyé lẹ́yìn oúnjẹ.
Olóúnjẹ òsì.
Lẹ́yìn oúnjẹ, iye orí mi rò kankan. Èmi ní ń jẹ́ kíkiní kan máa lọ kọ́ máa ń sọ kúlúkúlú. Kí ni ń sọ kúlúkúlú? Oúnjẹ ni. Ìpínlẹ̀ Ẹdó àti ìpínlẹ̀ Oǹdó náà mo ṣe bẹ́ẹ̀ tí mo wà. INEC náà ni ó ti kéde ìgbà tí wọ́n ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n ó dìbò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó àti ìpínlẹ̀ Oǹdó ní ọdún 2024.
Owó ìrànwọ́ orí epo tí ẹ yọ, ó ti dá àwọn owó oṣù wa dúró báyìí. Ẹgbẹ́ olùkọ́ iléèwé gbogbonìṣe, ìyẹn àwọn ASUP, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ lójúwèé ìròyìn Vanguard lónìí.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, lórí ọ̀rọ̀ Maulud Nabi, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ gbogbo àwa mùsùlùmí, wípé ká lo àkókò yìí láti fi gbàdúrà fún orílẹ̀-èdè yìí. Ó tọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbàdúrà.
Bẹ́ẹ̀ ni. Lójúwèé ìròyìn Daily Trust lónìí, mo ti fún àwọn ìdílé àwọn ọlọ́pàá tí wọ́n kú sí ẹnu iṣẹ́ ní ₦1.3 billion. IGP Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun òní ó fi léde bẹ́ẹ̀.
Àwọn ọlọ́pàá ọ̀hún, wọ́n tó 420.
20.
Èyí 400.
Tó.
Ẹ wá
ẹ wá ní ẹ fún wọn ní 1.3 billion.
Billion naira.
Èló ní wàá kan ìdílé kọ̀ọ̀kan?
Tó bá jẹ́ wípé ṣé wọn pé 100 million ní 100 million 10 náà ní 1 billion.
Ní bílíọ̀nù.
Ìyẹn ni pé 100 million 13 náà ní ń bẹ nínú owó tí tí wọ́n fẹ́.
wọ́n
Ẹ wá wo 100 million 13, 420 sí làwọn yìí, àbí? Kátó wá sọ wípé 1 billion, 100 million 10, ìyẹn ni wípé 10, 100 million báyìí nísìnyí, eléyìí tí ó ẹ pé èèyàn 10, tá a bá sọ pé 100 million o, a fún èèyàn 10 ní 100 million, ìyẹn ni wípé wọ́n ó pín 10 million 10, àbí? 100 million kejì, èèyàn 10, ìyẹn ni pé odògún 1 1 million. Tó bá jẹ́ pé 1 million odògún, ìyẹn ni pé tó bá jẹ́ pé 100 million lọ́nà 10, ìyẹn ni pé èèyàn 10 lọ́nà 10, àbí? 100, àbí? Ìyẹn ni wípé 1 1 million, tó bá jẹ́ pé 100 1 1 million, ìyẹn ni pé àwọn tí wọ́n ó gbowó yìí, wọn ò lè gba 500,000.
Ní àwọn 420.
Kò pé wá 500,000. Èló wá lówó ọ̀hún? Àmọ́ ńgbà tí wọ́n sọ ní ìsìn, àmọ́ pé 1 billion, 1.3 billion, wọ́n máa gbìyànjú owó ọ̀hún. Tó bá jẹ́ wípé àwọn ni wọ́n fẹ́ gbà tí wọn, dọ́là ni wọ́n ó fi ṣe. Wọ́n ó fi sọ.
Kó lè dá gbogbo èèyàn lójú rú.
Àmọ́ torí wípé àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ sí orílẹ̀-èdè bàbá wọn, àwọn kó lè jọ àwọn èèyàn lójú pé owó ta bua, owó ọ̀hún ò pé 500,000 tí wọ́n fún wọn. Èló ni ẹjẹ́ wò, èló ni, kí ni 500,000 ká lórílẹ̀-èdè Nàìjíríà níbi tá a wà yìí, níbi tá a bá dé yìí? Àbọ̀sì nítorí kò pé bẹ́ẹ̀. Insurance wọn, owó wọn dẹ̀ tún ni.
Ẹni Ọpẹ́yẹmí, mo ń sọ kínní kan sẹ́ wípé tíjọba kan bá sọ wípé òun ò ní pé àìlówó ni ó jẹ́ káwọn san pension, ẹ wo ìjọba yẹn dáadáa, nǹkan kan ń ṣe wọ́n lọ́pọlọ. Ta ló ní pension?
Àwọn fúnra wọn náà ni.
Ṣe bọ́wọ́ tí mò ń tẹ̀ owó mi, owó oṣù mi Tẹ̀ ń yọ nínú owó oṣù mi, òun ni ẹ bá mi ń pamọ́.
nínú owó díẹ̀ díẹ̀.
Ẹ tí ń bá kúkú ń pamọ́ fún ara mi ń kọ́?
Tọ́ màá kó nǹkan mi.
Òun lẹ̀ ń bá mi ń pamọ́. Kí ló dé tẹ̀ ń ná owó tẹ̀ ń bá mi ń pamọ́? Owó ara mi, owó ogún mi. Ah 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 ah, Ọlọ́run nìkan ni ó ṣàánú wa.
Ó bá mi.
Ẹja tẹ̀ wájú.
Àmín.
Nínú ìwé ìròyìn Daily Post tí mo wà, NSCDC, ìyún àjọ ààbò ara nílẹ̀ àbòlú, àwọn Google Defence tẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n náà ni wọ́n ti fi ṣìkún òfin, wọ́n ti fi gbé àwọn afurasí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ń ṣe gáàsì ayédèrú ní ìpínlẹ̀ Akwa Ibom.
Ìpínlẹ̀ Èkó ni mo wà báyìí. Àlàyé ẹ gbàgbé fọ́kìn tó máa ti ń sọ pé ọgbẹ́ni ó yá, ẹ ò tó bẹ́ẹ̀ kí ẹ lé wa kúrò láwọn ojú ọ̀nà wa. Àwọn dírẹ́bà ọkọ̀ ńlá akẹ́rù àti àwọn jàǹdùkú, àwọn ni wọ́n ń sọ fún Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó bẹ́ẹ̀.
Ẹ jẹ́ máa gbé ìgbésẹ̀ tí Tí ó bù yín lọ́wọ́.
tí yóò bù yín lọ́wọ́.
Ìyẹn kan ẹ bájọba jà Kó jàre ìjọba.
Ah, tọ́. Ẹ jẹ́ kán mọ̀.
Ó yàtọ̀ ìjọba ẹ pé ìjọba ṣẹ̀, ó yàtọ̀ sí wípé ìjọba ń sọ pé tó ẹ kúrò ní àhín, tó sì jẹ́ wípé kò tọ̀nà tẹ́lẹ̀, bí tẹ́ ẹ wà ò tọ̀nà, ẹ̀yin náà mọ̀ wípé ẹ jẹ̀bi. Ẹ má gbé gbèsè tí ó bù yín lọ́wọ́ o. Ẹni ẹ̀mí ẹ̀ bá lọ, ọ lọ nù.
Ó lọ gbé.
Ẹ á mọ̀ ṣèrántí ẹ̀ lókùn. Ẹni tí ẹ bá sì ti tán, ó ti pinnu.
Ó ti Àmín.
Ọlọ́run ní jẹ́ kí tiwa ó tán. Inú ìwé ìròyìn Daily Post tí mo wà láàárọ̀ yìí ní pápá torí àkókò wa.
Tọ́.
Ilé ẹjọ́ náà ló ti fi arákùnrin kan sí ẹ̀wọ̀n ọdún 10 látàrí wípé wọ́n ní tó ó fi ṣìkún òfin abẹ́ ó fi ipá ó fi bá èèyàn lò pọ̀ ní Jigawa.
Ọwọ́ ti tẹ àwọn òǹtajà ayédèrú oògùn nípínlẹ̀ Ondo. Lójúwèé ìròyìn Vanguard ni ẹ ti lè rí i.
Ẹ wo, ká tó máa lọ, ẹjá máa lọ sókè lọ́hùn ká lè padà wá. Ní Ṣàgámù mo wà nípínlẹ̀ Ògùn látàrí ọ̀rọ̀ ìpànìyàn àwọn ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn tó wáyé.
Àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn.
DSS náà ni ó ti ń ṣe bẹ́ẹ̀ fi ọ̀rọ̀ wá aṣòfin ẹgbẹ́ òṣèlú APC àti alága ìjọba ìbílẹ̀ lẹ́nu wò. Ẹ wo, ó pọ̀ ń bí.
Ó pọ̀.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Kódà lórí ọ̀rọ̀ Sàǹfàrà tó sọ lẹ́ẹ̀kan, wọ́n ń bẹ ní ìwé ìròyìn Daily Post wípé ìjọba àpapọ̀ ọkàn ìpínlẹ̀ Zamfara ní kinní kan, ìpínlẹ̀ Zamfara tún jáde, wọn ní ẹ wáṣà tá a bá rí àní sọ aláàlẹ́ rìṣẹ́.
Ìpínlẹ̀ Akwa Ibom gan ni wọ́n ti sọ pé a ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọ̀dọ́ tí ó tó 5,000 láti àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n bá wa ṣiṣẹ́ nípa ìpolongo ìbò. Ìyẹn àwọn ọ̀dọ́ tó bá wọn ṣe rálì Ní wọ́n ti bẹ̀rẹ̀ sí gbà wọ́n síṣẹ́ báyìí.
Wọ́n á gbọ́ wọn. Ọ̀dà.
Ẹ lè rí lójú ìwé ìròyìn Daily Trust.
Ẹ gbà wọ́n síṣẹ́.
Lónìí.
Yíò ń dà ká já lọ sókè lọ́run, tá a bá dé ká máa tẹ̀wájú.
Ká máa tẹ̀wájú. À ń lọ,
à ń bọ̀, àti dé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ àtàbẹ́ tí ń bẹ nílé tẹ́lẹ̀, orí ìròyìn lórí Ǹjẹ́ ti gbọ́ náà lẹ́ ṣe wa.
Ǹjẹ́ ti gbọ́?
Bẹ́ẹ̀ sì rèé, àwọn aago wa ó ti ṣí sílẹ̀. Nọ́mbà tẹ́ pè sí ń bẹ lójú móhùnmáwòrán yín. Ẹ káwọn èèyàn yín kú ọdún ní ṣókí, kẹ́ ẹ sì ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ ọ̀hún ní ṣókí.
Ṣókí.
Ọdún ìbí Ànábì náà ni à ń ṣe lónìí.
Eid el-Maulud.
Tẹ́ ẹ bá ti wá pè wọlé, ẹ má gbàgbé àti yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ pátápátá tàbí kẹ́ jìnnà síbẹ̀. Ẹ lú, ẹ káàárọ̀.
Ẹ
Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakata.
Ààrẹ mẹ̀kúnnù Kẹ́mi ológun.
Àmín bàbá.
Abdulrasaq Síkú láti Kẹ́ńjì.
Ẹ ṣé bàbá, a kú ọdún.
Mo kí yẹn pé ètò.
Yes sir.
Ẹ kó gbogbo ara ẹ̀jẹ̀ tí wọ́n di sí ohun tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ ṣeun, àdúpẹ́ dúpẹ́.
Ọlọ́run bá dúpẹ́ fún yín o.
Àmín o.
Àmín o, a kú ọdún. Àmín o.
Ọdún ni, ẹ ṣeun.
Ẹ bá ń kí àwọn aráalé yìí.
Mo wá gbọ́, ẹ ṣeun. Mo kí wa púpọ̀ jù tẹ́lí èrò ètò àwọn òṣìṣẹ́ ìjọba, ẹ̀tọ́ wọn ń jà fún. Bọ̀tì ìgbà àtàkùkọ tó yẹ kí wọ́n jà fẹ́tọ̀ yẹn kó ń jà fún sí. Orílẹ̀-èdè Nàìjíríà ti dé kodò. Àwọn náà mọ tí ń lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Sábà tó láwọn fi sẹ́ sílẹ̀ nígbà tó yẹ pé wọ́n fẹ́ ba Nàìjíríà jẹ́ pátápátá ni. Mo rọ̀ wọ́n kí wọ́n dákun, èyí ṣerú àkókò yìí láà jà fún ẹ̀kúnwó. Sábà tí aláwọ̀ fi jà fẹ́ kúnwó, àwa tá a jó ń ṣòwò ń sọ ọwọ́, àwọn náà tó ti gbẹ̀gùn dé ó bẹ̀ wọ́n. Tó ń bẹ́tà kí wọ́n ra ní sùúrù. Sùúrù wípé bóyá allowances ìjọba fi lè èrò òṣìṣẹ́ lọ́wọ́, kì í ṣe pé abo okun owó òṣìṣẹ́ bábá ti fowó kun àwọn òṣòwò ní òfò kó owó ọjà orí ikọ̀ náà ní padà bọ́ sí. Mo rọ̀ wọ́n púpọ̀ jù kó dákun kó ṣe sùúrù fún ìjọba yìí. Tó bá ti ń lọ bí ọdún kan ó lé díẹ̀ tí wọ́n bá fi jẹ́ wọn pé ẹni tí wọ́n lè fẹ́ gbà yẹn. Mo rọ̀ wọ́n, Nàìjíríà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ máa káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Mo kí ẹ kú ètò.
Àwa ni bàbá wa.
Bàbá nínú láti Òṣogbo mo ti sọ̀rọ̀.
Ẹ ṣeun bàbá wa.
Bàbá Babalọ́lá yìí mọ̀. Mo kí sáàmù yóò dára fún yín o.
Àmín o, àmín o.
Ẹ máa máa ṣe ẹni ṣíṣe lórúkọ yìí.
Àmín, àṣẹ Èdùmàrè.
Mo sì kí ìyàwó rẹ̀ tó wà wájú rẹ̀ náà, yóò dára fún yín.
Àmín.
Ìsáàtì mo kọ ẹ̀ dáadáa.
Ẹ Kọ́ládé.
Kọ́ládé.
Arábìnrin Kọ́ládé.
Kọ́ládé náà yóò dára fún yín o.
Ẹ ṣeun.
Kí àná olúwa kó àti
Ọpẹ́yẹmí.
Ọpẹ́yẹmí.
Àmúsùn.
Àbọ̀sọ̀ ìbá kí. Mo sì kí àwọn ọmọ ẹ̀ mùsùlùmí òdodo. Mo kí wọn kí wọ́n kú ọdún.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Lágbára owó sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín o.
Ètí àwa ní ká dá sí mo ní ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́. Ṣé ní ibi tá a bá Nàìjíríà dé yìí, gẹ́gẹ́ bó ti máa ń sọ, àdúrà lọ̀rọ̀ wa bá báyìí o. Torí pé bàbá wa Tinubu níjọ́ kẹ́ni àná, ó ní ẹgbẹ́ yìí wá òun lọ́kàn. Ọlọ́run sọ pé kó torí rere, ó sì kan náà wọ́n sì gbé fún un. Wàá kọ́kọ́ sọ̀rọ̀ nípa pé mo rọ̀ lórúkọ Jésù, ó dàgbọ́ bá dá sọ̀rọ̀ Nàìjíríà yìí. Tẹ́rí àwọn òṣìṣẹ́ tí wọ́n ń jà pé àwọn fẹ́ ta tẹ́lẹ̀, ó ní tí wọ́n rí o. Sáàmù.
Yes sir.
Ọ̀dà mi ló sáàmù.
Mo ń gbọ́ yín sà.
Nàìjíríà ò rọrùn. Àwọn òṣìṣẹ́ tí wọ́n ń jà, Nàìjíríà ò rọrùn. Owó táwọn òṣìṣẹ́ ń gbà kéré fún tó wà nílẹ̀ yìí. Ká bẹ àwọn ìjọba wa kí wọ́n wo àwọn òṣìṣẹ́ ṣe. Tí ẹ bá wò wọ́n ṣe, tí wọ́n bá fún àkàkọ́ kú owó wọn, ó tó rọ àwọn èèyàn lọ́rùn. Bẹ́ẹ̀ bá gbowó oṣù tí ìṣiṣẹ́ lọ fọ́dà lọ ni. Nípa àdúrà rẹ̀ nà fún ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ìgbà Nàìjíríà rọrùn o. Lórí gbogbo tá a gbẹ́kẹ̀lé tí a dá ní wòrò pé owó ṣe wọn ò ṣe o. Àdẹ̀fẹ́ kíjọba kí àwọn òṣìṣẹ́ kó da tẹ́lẹ̀. Ìjọba da tẹ́lẹ̀ náà yóò tó àfẹ́tì gbogbo èèyàn náà ní.
Bẹ́ẹ̀ni.
Ìṣòro tó ní àfẹ́tì. Wọ́n á bẹ ìjọba pẹ̀lú ipò tí wọ́n wà níṣẹ́ kí wọ́n gbé gbèsè tó rọ̀ wọ́n lọ́rùn. Ilé ẹni pé kí wọ́n owó tó fọ náà bàbá kéde ẹni jẹ́ rí owó náà ní mọ́tò kankan. Kí wọ́n lọ fún àwọn fẹ́ tó jẹ lówó. Ó ní mọ́tò pa. Ẹ̀sìn báyìí kọ́dà kókó yọ̀ wá. Àwọn tí wọ́n máa wí ẹ símẹ́ǹtì sí ojú ọ̀nà. Kó gbọ́ àwọn abẹ́ kó mọ́ fi fẹ́ ìtọ́jú ẹ̀ tó máa lo ìjẹ́nu tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọ̀dà wọn.
Torí kó lè jẹ́ kí àwọn òṣìṣẹ́, àwọn tí ò ní lọ́wọ́, tí ò rọ́wọ́rọ́ ikú ráyè kan lórí iṣẹ́ náà kó ká mọ́ ti kọ́kọ́rọ́ kú o.
Ọ̀dà.
Ó dára pé níbẹ̀ yẹ pé tó.
Ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́.
Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ sà.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Ọlọ́run máa fún yín sí o.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá ọ̀rọ̀ tí àwọn òṣìṣẹ́ mi fẹ́ dá sí. Ṣé rí, tá a bá wo Nàìjíríà tá a wà yìí, ìjà táwọn òṣìṣẹ́ ń jà lọ́wọ́lọ́wọ́ yìí, kò yẹ kí wọ́n fà kékọ́rí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ohun tí Nàìjíríà dà lónìí, àwọn òṣìṣẹ́ náà mọ̀ sí o. Torí pé òṣìṣẹ́ ló ń bá nínú àwọn òṣìṣẹ́ yìí, wọ́n wà lábẹ́ tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú mínísítà, tó ń ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ, tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn gómìnà. Nígbà tí ọ̀rọ̀ owó ń di báṣubàṣu lórílẹ̀‐èdè Nàìjíríà fi wà nínú wàhálà báyìí, Ìgbà wo ni wọ́n kígbe sókè pé àwọn ìjọba yìí máa ń kówó wa lọ, wọ́n á daṣẹ́lẹ̀, wọn ò daṣẹ́lẹ̀ ńgbà yẹn tí gbogbo owó ń ṣe báṣubàṣu tí wọ́n fi da gbogbo ẹ̀rù báyìí. Wọn ò ronú nígbà yẹn pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí yóò padà wá kàn wá o. Kan ṣe nǹkan. Àwọn tó wà, àwọn tó jẹ́ private sector nìkan ni wọ́n mórí bọ́, ni wọ́n free lórí ọ̀rọ̀ Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ kan ò mórí bọ́ lórí ohun tí Nàìjíríà dà lónìí. So tí wọ́n bá jìjà wọn, ó yẹ kí wọ́n ní sùúrù kó fi ọgbọ́n jà, torí pé èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan mi ò rí wọn lẹ́ni tó jàre lórí ọ̀rọ̀ òun tí wàhálà sí dé bá orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àwọn náà lọ́wọ́ sí.
Tọ́ ọ̀dà.
Torí náà kán jọ kán ṣe sùúrù. Tí wọ́n bá fẹ́ gbẹ̀tọ́ wọn lóòótọ́, kán fi sùúrù gbà.
Tọ́.
Torí pé tí wọ́n bá lè tán fẹ́ ṣe, wọ́n tún dákún wàhálà ni.
Tọ́ ọ̀dà.
Ọlọ́run bá wa ṣe orílẹ̀-èdè Nàìjíríà wa yóò rí bá a ṣe ń fẹ́.
Àmín o, àmín o, àmín o.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́. Tá a bá wò lọ, tá a bá wò bọ̀ lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, a rí wípé ó ń yọ ọmọ tó ń sunkún, ó yéye ẹtì rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lú, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Wọn mọ̀ páwọn ti wà lórí ìlà.
Ẹ lú, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ o.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Orúkọ mi ni Ọmọ́tọ́ṣe Peter láti Amúlòkó.
Láti Amúlòkó ńbàdàn.
Lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Àtọ̀, ẹ ṣeun.
Ẹ tẹ̀wájú.
Ókè.
Hello.
Ẹ tẹ̀wájú, à ń gbọ́ yín.
Àwọn òṣìṣẹ́ dá tẹ́lẹ̀.
Kọ́ńdà sẹ́lẹ̀kẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n kàn fi àjẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà ni.
Ọ̀dà tọ̀, ẹ̀já wò bẹ́ẹ̀ pé kí wọ́n da sẹ́lẹ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Àlùfáà òkè ní ìran látòmọ̀ rẹ̀.
Àlùfáà òkè ní látòmọ̀ àrán, ẹ tẹ̀wájú o nípínlẹ̀ Kwara.
Nípa ọ̀rọ̀ àti àwọn òṣìṣẹ́ yẹn náà lèmi náà fẹ́ sọ.
Yes sir.
Tí wọ́n mọ̀ tẹ̀ wá mọ́. Nígbà tí wọ́n bá tó fi fún bíi 3 hours ní ìsìn, àtúgbọ́ báwọn àtijọba wọ́n ti tó jọ lọ ní dialogue. Wọ́n bá lọ dialogue, kẹ́ lọ dialogue wọn ní ìsìn. Wàá ní sọ pé bàtà bá gbọ́kà àwọn èèyàn sókè, ó ní wọ́n náà strike mọ́. Wọ́n mọ̀ tẹ̀ àwọn aráàlú mọ́. Ìgbẹ́jọ́ bá bẹ́ẹ̀ ṣe. Ìdásẹ́lẹ̀ yẹn jẹ́ kọ́lá nídìí ní ìsìn káwọn àtijọba ọjọ́ jókòó, kí ni wọ́n fẹ́ ṣe. Kí lára ti fẹ́ ro aráàlú, táwọn rọ àwọn èèyàn pọ̀ kí ẹ ṣe personal interest táwọn ń jà fún òun ni yóò ràn wá lọ́wọ́.
Tọ́.
Wàhálà wà ń gbòòrò.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́ látòmọ̀ àrán.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Wọ́n bí láti sáké lẹ́nu láti.
Láti ìlú Ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Nípa àwọn tí wọ́n fẹ́ gba iṣẹ́ sílẹ̀. Kí ó bá wàásù fún wa, Nàìjíríà á di bẹ́ẹ̀ sì pé kí Nàìjíríà tó àdúgbò dé o. Tí òṣìṣẹ́ bá lọ rí dasẹ́lẹ̀ ní ìsìn, nǹkan ó lè sí o. Kó jẹ́ káàró dáadáa, gbogbo nǹkan Nàìjíríà ò fẹ́ burúkú sùn, ọlọ́sìn nípa Nàìjíríà jẹ́ o.
Àmín o.
Ọlọ́sàánú àwọn nǹkan tí wọ́n bá ń béèrè kó ṣe ní tòbí nùbí láàrin ara wọn. Lóòótọ́ gbogbo ọmọ Nàìjíríà ní à ń jà fún. Àmọ́ ìṣòro tó gbé owó rẹ̀ owó lé tó gbé tó gbé nǹkan tó máa lé oṣù náà ni. Kódà kódà tó lọ́n kó bá wọ́n ṣe.
Ọ̀dà.
Ọlọ́sàánú gbogbo wa o.
Ẹ ṣeun, àdúpẹ́ dúpẹ́.
Kò ní bàjẹ́ o.
Àmín o, àmín o.
Bá ti fi òkè o.
Ẹ ṣeun, àdúpẹ́ dúpẹ́.
Ààrẹ mẹ̀kúnnù kò kẹ́yìn náà o.
Ẹ ṣeun o bàbá wa.
Kò ní bàjẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣeun.
Àáfà ẹlẹ́rìn, ẹ mà tí ẹ tí ì fún wa ní nǹkan ọdún yìí, màlúùdì yìí. Ẹ̀rí, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o.
Sà.
Ó, ẹ káàárọ̀.
Tálà ń bá sọ̀rọ̀ láti wò?
Ẹ má ní ẹ Ibrahim Karim láti Kàrẹ́.
Láti Kàrẹ́ Àkókó, ẹ tẹ̀ wájú o.
Tẹ̀wájú.
Mo rò pé rédíò Kaftan ni mo wá lọ rẹ̀.
Lágbára Ọlọ́run, Kaftan TV náà lẹ̀ ń wà.
Ibẹ̀ náà lẹ wà.
Ok. Program tó ń sọ lọ́wọ́ ẹ̀, mo fẹ́ dá sí fún ọ̀fẹ́.
Ẹ tẹ̀ wájú sà.
Náà lẹ́wà, ẹ tẹ̀wájú.
Ẹni?
Ẹ tẹ̀ wájú, ibẹ̀ lẹ́jà sí.
Nígbà.
Ẹ tẹ̀ wájú sà, ńbẹ̀ náà lẹ́jà sí.
Ok. Nípa tọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ tó ń sọ lọ́wọ́ ẹ̀ lọ́rọ̀. Ẹ̀ torí mo ní àwọn òṣìṣẹ́ wọ̀nyí bẹ́ẹ̀ni pé opposition party làwọn òṣìṣẹ́ wọ̀nyí ń ṣe. Bẹ́ẹ̀ni ẹ̀yọ́ ìwọlé kò sí fojú mẹ́rin, wọ́n ti ń daṣẹ́ lẹ̀ bí wọ́n ti wá fẹ́ daṣẹ́ lẹ̀ bí ẹ̀mẹ́rin.
Ṣé ẹ rò bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ òun ló sì wá sí wọ́n sì wá sí rè.
Ṣé ẹ rò bẹ́ẹ̀? Ẹ ní ẹ káàárọ̀. Ẹ jẹ́ á wò báyìí, irú bọ̀dá wa tó pè láti Amúlòkó ńbàdàn, wọ́n ní ká jẹ́ kí wọ́n daṣẹ́ lẹ̀. Ṣé tí wọ́n bá daṣẹ́ lẹ̀? Ẹ ní ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Hello. Ẹ káàárọ̀ o, tá là ń bá sọ̀rọ̀ láti bò? Láti Benin Republic, Mr. Ishao, ó tó jọ́ mẹ́ta. Àwa nù, ẹ tẹ̀ wájú ní pàápàá.
Àmín.
Nípa ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ni mo fẹ́ sọ. Kì í ṣe àwọn òṣìṣẹ́ ń jà fúnra wọn ni wọn jà fún gbogbo ọmọ Nàìjíríà. Wọ́n bá ń jà fún ọmọ Nàìjíríà, kì í ṣe àsìkò yìí lọ́yẹ tí wọ́n ti mọ̀ sọ̀rọ̀. Kì í ṣayé ìjọba yìí jẹ. Torí ó ti bàjẹ́ bọ̀ tipẹ́. Wọ́n jẹ́ pé ìgbà yìí ni wọ́n bẹ̀rẹ̀ níṣẹ́ ni wọ́n gbọ́ra wọn yí àti ìjọba àpapọ̀ yìí nítorí pé àwọn tó ti parí rẹ̀. Tí àwọn ọmọ Nàìjíríà àwa ni wọ́n ń tẹ́.
Tọ́.
Nígbà tí mi náà fẹ́ fún ìjọba àpapọ̀ ní pé kó ṣàlàyé fún wọn wípé tí wọ́n bá fi daṣẹ́lẹ̀, iye ọjọ́ tí wọ́n bá fi daṣẹ́lẹ̀, kí wọ́n yọ ọ́nà ọ̀sẹ̀ wọn.
Ẹ má Ẹ má mà ṣe bẹ́ẹ̀.
Wọ́n bá fi parí. Wọ́n daṣẹ́lẹ̀, wọn ò ṣiṣẹ́. Wọ́n wé sí táìmù wa ni.
Ẹ má mà ṣe bẹ́ẹ̀. Mr. Ishao, ẹ má mà ṣe bẹ́ẹ̀. Mr. Ishao, kí wọ́n má sanwó fún ọkẹ́.
Ìjọba yẹn tún lágbára.
Ẹ àwọn kó tó di pa mọ̀ ẹ lọ, àkókò tí là ní lè gbé pè mọ́. Prọfẹ̀ Kọ́ládé, ọjọ́ wo níjọba ni àwọn òṣìṣẹ́ ti daṣẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò? Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa. Ọjọ́ wo ni wọ́n ti daṣẹ́lẹ̀ nítorí àìlọdédé àwọn iṣẹ́ òpópónà? Ọjọ́ wo ni wọ́n ti daṣẹ́lẹ̀ nítorí àìsíná ọba? Ọjọ́ wo ni wọ́n ti daṣẹ́lẹ̀ ní àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó yẹ kẹ́gbẹ́ òṣìṣẹ́ náà ṣe tí wọ́n ṣe? Ẹ jẹ́ á máa lọ ilé wa.
Ẹ̀yin ará ilé tó, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A ò ní rí jù báyìí lọ lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún ti òwúrọ̀ yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ lọ́la òde yìí ní dédé aago 11 sáago 12. Èmi ní tiyín ní tòótọ́, Prevail Kọ́ládé. Ó dàbọ̀.
Ẹ bàbá wa, ẹ̀yin tẹ́ ń pè láti orílẹ̀-èdè Côte d'Ivoire, à ń rí nọ́mbà yín bẹ́ẹ̀ ṣe ń pè náà là ń rí nọ́mbà, àmọ́ àní lè gbé ìpè yín mọ́ títí ọ̀la tá a tún jọ máa pàdé. Tó bá di alẹ́ láago 8 sí aago 9, ẹ pàdé wa lórí ìròyìn jákèjádò. Ẹ lè pe nọ́mbà dókítà Ọlámídé lẹ́yìn ètò, 08034865342, 08034865342. Títí alẹ́ ọ̀hún tá a tún jọ máa pàdé, ó ṣì kìnìún o, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.